Kí gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Gloria for the good leaders, aka Mass Burial for the bad leaders, aka Alógúnmáṣíkà. Oòduà gbéwà kò ní gbé ọ̀dàlẹ̀ àtàwọn ọmọ àlè Yorùbá. Now, Mufti how market, Mufti ìlú Ìwó, how market. Mo sọ àná, àwọn ọmọ kọ́ wà nílẹ̀ Yorùbá. Bá ṣe ń sọ pé àwọn olórí wa, pé ọ̀pọ̀lọpọ̀ wọn ti corrupt, ṣé mo kí mo máa ń sọ fún yín pé àwọn kan wà torí wọ́n pé, torí wọ́n ń ṣiṣẹ́, tọ́mọ̀ nǹkan tó ń ṣe. Tẹ́lẹ̀ tí Mufti Ìwó tó máa ń bú Chief Sunday Igboho, èmi ò tètè mọ àṣírí tó wà ń bẹ̀. Àti wá mọ àṣírí tó wà ń bẹ̀ báyìí. Ẹ̀yin tẹ́ bá kí ń wo bàbá wa Alhaji Laji Abbas, ààrẹ òpìtàn gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà, ẹ bẹ̀rẹ̀ sí ní lọ máa wo bàbá wa ààrẹ òpìtàn, bàbá wa Laji Abbas. Bàbá yẹn sọ̀rọ̀ kan lánàá, kẹ̀rù Ọlọ́run bá mi. Ìyẹn ni èmi fi wá mọ ìdí tí Mufti tó fi ń bá bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Kábíyèsí Ọlọ́run. Mo máa ń sọ kọ̀ọ̀kan fẹ́yìn èèyàn wa. Mo máa ń sọ pé ẹ lọ wo gbogbo àwọn tí ọba bu ẹnu àtẹ́lu bàbá wa Chief Sunday Ìgbòho Òòṣà, wọ́n máa ń tẹ́ ni, wọ́n máa ń tẹ́ rẹ́kẹrẹ́kẹ́, wọ́n máa ń padà jẹ́ ní yẹpẹrẹ. Kábíyèsí Elédùmarè. Ah, nígbà tí mo gbọ́ àṣírí yìí, ó yà mí lẹ́nu. Ẹ máa bá mi pín program yìí kó máa lọ viral. Ẹ máa bá mi pín, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kó máa lọ viral. Ẹ máa bo kó máa lọ fà, kẹ́ dẹ̀ máa comment, kẹ́ máa like, kẹ́ máa love, kó má ba lè flag ẹ̀. Àṣírí ìdí tí Mufti Olúwo, Mufti Ìwó, sorry, I withdraw that statement, Mufti Ìwó, ìdí tí ó ṣe ń gbógun ti bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, àṣírí ti tú. Ẹkùn ọkọ Fúlàní, ọmọ ìjọmọ lọ, general actor gbogbo ilẹ̀ Yorùbá, bó ṣe lọ ló sọ wọ́n lórúkọ yẹn, general actor gbogbo ilẹ̀ Yorùbá. Bàbá yìí jẹ́ orúkọ yẹn, wọ́n dẹ̀ dúró sórí ẹ̀. Ṣe fẹ́ gbọ́ àṣírí yẹn? Ẹ máa tẹ 5. Ẹ̀yin tẹ́ bá fẹ́ gbọ́ àṣírí ìdí tí Mufti Olúwo tó ṣe ń fojoojúmọ́ tako bàbá tiwa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, tó ń fojoojúmọ́ defame wọn, tó ń fojoojúmọ́ blackmail wọn, tó ń fojoojúmọ́ tako wọn, ẹ máa share program, kẹ́ máa comment. Ah, èèyàn máa lé o, èèyàn máa lé o, èèyàn máa lé o, èèyàn máa lé o. Illiteracy is a disease. Ẹ máa bá mi ṣe, kẹ́ máa bó kó máa lọ fà, ẹ máa bó kó máa lọ fà. Ìdí tí Olúwo tó ṣe ń sọ̀rọ̀ sí Chief Sunday Igboho, tí ẹ not Olúwo, Mufti Ìwó, ìdí tó ṣe ń sọ̀rọ̀ sí wọn ṣàkàṣàkà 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 ṣàkàṣàkà, ìdí náà ni wípé Mufti ìlú Ìwó, APC ní. Ẹ ṣèyẹn lé ní APC ní. Ṣé lè mọ̀ pé bàbá wa sí Dr. Sunday Igboho ní àtilẹ̀, kó tó di pàwọ̀ Yorùbá Nation dé, bàbá ṣòṣèlú, kò dẹ̀ sẹ́ni tí ó mọ̀ pé PDP tó lè kọ̀ ni wọ́n nígbà yẹn. Nígbà yẹn, Mufti yìí kò jẹ́ nǹkan kan, Olúwo fún ara ẹ̀ náà jẹ́ nǹkan kan, ṣùgbọ́n APC ni wọ́n. Mo máa ń sọ fún yín wípé ẹni tó bá lóun fẹ́ gbógun ti Ìgbòho, ó máa ń parẹ́ tìrantìran ni.
Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, wọ́n máa ń pa wọ́n rẹ́ ni. Wọ́n ti wá járáǹkì Mufti, ti fẹ́ fi tiẹ̀ sí, ó ti fẹ́ fi tiẹ̀ kó bá Olúwo. Àṣírí fídíò tẹ́ rí tólúwo ṣe lánàá, kò ṣe pé ohun Olúwo kò ṣe. Ẹ̀bẹ̀ pọ̀ gan ni, ẹ̀bẹ̀ pọ̀ lórí Olúwo ni, ẹ̀bẹ̀ pọ̀. Tẹ́ ẹ̀ bá gbọ́pọ̀ yí Olúwo bẹ́ẹ̀, mo sọ fún yín, ẹ̀bẹ̀ pọ̀ ni. Gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́, a gbọ́ pé bẹ́ẹ̀ pọ̀ ni lọ́sẹ̀ ní kó jáde kó lọ ṣe fídíò yẹn pé báwo ló máa jọba tí wàá lóun takò ṣẹ̀ṣe. That is craziness. Bọ́ọ̀lù ọ̀hún ṣe máa ṣẹ́ egungun ẹ̀yìn gbogbo yín nìyí. Mufti láti ilẹ̀ ẹ̀ kò jẹ́ nǹkan kan. Bàbá wa ààrẹ Lájí Abbas, wọ́n ní Oyètọ́lá, ìyẹn ni tí wọ́n yọ ní governor ní Ọ̀yọ́ State, ní Ọ̀ṣun State, òun ni Mufti tẹ̀lé àti Olúwo. Nígbà tó lọ́wọ́ dẹ̀ ti gbé pò fún bàbá wa governor Adeleke ní Ọ̀ṣun State, gbogbo wa la mọ̀ pé governor Adeleke, Kírísítẹ́nì ni wọ́n. Bó tiẹ̀ jẹ́ pé Mufti ò dẹ̀ nífẹ̀ẹ́, Mufti kò nífẹ̀ẹ́ governor Ọ̀ṣun State yẹn, torí ẹ̀ ló ṣe fẹ́ máa dà láfíà lú yẹn láàmú, kọ́ lè sọ pé àsìkò tí Kírísítẹ́nì rúlù nílùú òtùbà, nílùú òtùṣẹ. Governor yẹn ló wá kọ́ gbogbo wọn tó dà pé wá tí bá túbọ̀ pẹ́kẹ́bẹ̀ yẹn, máa lé gbogbo yín dànù bí jìgá. Kẹ́lẹ̀ mọ̀ tí wọ́n tó bá ti léyàn, ó tán náà nìyẹn, ká máa wó bà mí yòókù. So mo wá ń sọ nísìnyí pé so ìyẹn ní pé èèyàn kan wà tó lè sọ fólúwo pé ó yá, sòtítọ́ ọ̀rọ̀.
Jáde nínú ilé rí tó jáde nínú ẹbí.
Sòtítọ́ ọ̀rọ̀. Ààrẹ Lájí Abbas tún wá sọ̀rọ̀ kan fún wa. Wọ́n ní Olúwo, wọ́n ní ó ní igi kan tó wà lẹ́yìn Ààrẹ Lájí Abbas ní ó ní igi kan tó wà ní kí ló ń pè bíbáyìí náà ní Ìwó, bóyá igi àbò ṣàbí kọ̀kọ́ bẹ́ẹ̀, tó yẹ pé Olúwo ló máa, tó yẹ pé Olúwo fún ara rẹ̀ ló máa ń bẹ́, bóyá jáde àbẹ̀lẹ́dẹ̀ àbí kọ̀kọ́ ni wọ́n ló máa ń bẹ́ sí. Ọ̀nà oníṣẹ̀ṣe paraku ni. Báwo wá lẹni tó wá jó oníṣẹ̀ṣe tó ṣe máa wá gbógun ti ìṣẹ̀ṣe? Kẹjẹ ń bí ọ̀rọ̀ tí Olúwo sọ, ó ṣèmi ní kàyéfì pé à Olúwo, ìjẹ́ ìyẹn yìí náà, ẹ wo bọ́lá ń ṣe ṣẹ́ gungun ẹ̀yìn Olúwo, kẹwọ́ bọ́lá ń ṣe ṣẹ́ gungun ẹ̀yìn tó ṣẹ́ gungun ẹ̀yìn Mufti. Ọlọ́run tí bàbá wa ṣe Sunday Igboho ń pè, ó ju yàrá ìyá anybody lọ. Ẹni tí ó bá ní Ọlọ́run, ó ní gbogbo nǹkan. Òkè jẹ́ kí n play fídíò Òkòlùwò fún yín. Òkòlùwò wá ń yí ẹnu padà, òun ò sọ pé kọ́ má ṣẹ̀ṣẹ̀ ṣe. Ní ìwọ tó sọ pé ò fẹ́ ó ṣàkọkan láàfin, níwọ tó sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá náà, ó wá ń jáde, ó sọ pé ó sponsor lu nísìn Mufti ṣèbí, ó sọ pé ó ní bẹ́lẹ́bọ ṣe. Nísìn báyìí, Olúwo tí wá jẹ́ kó mọ̀ pé ẹlẹ́bọ làwọn, oníṣẹ̀ṣe làwọn. Ṣé wàá ṣe máa bá wọn ṣe àmàbò ní bá wọn ṣe? Ara àkọ́ táwa ń sọ fún yín nìyẹn pé ìyàn yín na ilẹ̀ Yorùbá, ìyàn yín na ilẹ̀ Yorùbá. Nǹkan tá a bá fẹ́ nílẹ̀ Yorùbá ní kẹ́ bá wa fẹ́. Ẹ jẹ́ kàlàáfíà jọba ní ilẹ̀ Yorùbá. Èmi ò ní ẹ máa flag ẹ̀ bẹ́ẹ̀, flag ẹ̀ tó lọ máa tún padà wá. Ìyàn yín na ilẹ̀ Yorùbá. Ẹ̀yin náà ẹ wò, Mufti a máa lánú gbàgà, a máa sọ̀rọ̀ sáwọn bàbá ńlá tiwa. Mufti, jẹ́ kó yẹ pé, jẹ́ kó yẹ ṣe kí ni, jẹ́ kó yẹ náà gbòòrò. Àwọn tó ń sọ̀rọ̀ sí yẹn, bàbá wa ni wọ́n. Òun sọ̀rọ̀ sí ibà ààrẹ Gani Adams, ó sọ̀rọ̀ sí bàbá wa sí Sunday Igboho. Bí àwọn bàbá ńlá bàbá yín ṣe jẹ́ láì fún yín nílọrin, bẹ́ẹ̀ náà làwọn tó mẹ́nu báyìí ni wọ́n ṣe jẹ́ láì fún wa. Táwa bá sọ̀rọ̀ sí wọn, kò kàn ẹ́. Bàbá ń pe ọmọ, ọmọ ń pe bàbá ṣàkíyèsí, bàbá ń pe ọmọ ṣàkíyèsí ni.
Ẹ̀yin ò nílò àti bá wa dá sí, torí ẹ̀yin ò bá wa ṣe kankan náà. That is called external intervention. Má dá sí. Ó wá lanu gbàgà, òun sọ orí burúkú ọ̀rọ̀ lẹ́nu. Olúwo dẹ́dẹ́ wà ń bẹ̀, wọ́n dẹ̀ ń wò. It shows that wọ́n support nǹkan tí òun sọ nìyẹn. Governor Adeleke, kò ní bàjẹ́ fún yín. Irú àwọn governor ta fẹ́ nílẹ̀ Yorùbá nìyẹn, àwọn action governor. Hey, tí bá fi gbọ́ bẹ́ẹ̀ òkè jẹ́ wá pé nǹkan tí Olúwo sọ fún yín. Ah, bí mo ṣe rí fídíò yìí, mo ní ẹ̀ẹ́ sòyẹ nípa ẹ̀ tí ẹ̀ jẹ́ nǹkan kan, ẹ̀ jẹ́ nǹkan tẹ́ ń pera yín. Ẹ jẹ́ ń pílẹ̀ kí ẹ gbọ́. Ẹ jẹ́ ń pílẹ̀.
A kú ọdún, a kú ìyèdún.
Ah.
Ọdún Egungun tí à ń ṣe léyìí ní Ìwó, àdẹ̀kù ọdún náà káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrì.
Olúwo.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọdún láàmú ṣe láyé. Oníṣẹ̀ṣe ni àwa.
Oníṣẹ̀ṣe ni àwa, Olúwo. Ah, kábíyèsí Ọlọ́run, kò máa sí ohun tí tọ́lọ́run ò ní ṣe. Ẹ jọ, ṣé Mufti ti máa rí fídíò ìṣá? Kèmí ò rò pé Mufti máa rí fídíò yìí, inú ẹ̀ máa dùn. Oníṣẹ̀ṣe làwa làwa, meaning abọ̀rìṣà ni wá. Ẹ̀yin mọ̀lẹ́kú iṣẹ́ o.
A dẹ̀ ń ṣèṣẹ̀ṣe ní dídí dáadáa. Nǹkan tí a dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ máa lọ ní àlàáfíà, kẹ́ jẹ́ kẹ́ ọdún yìí kó dùn kó láyìn. Ọdún kan tá a sọ pé ní tí a kàn sọ pé a gbọ́dọ̀ ṣe òun ní pé eégún tí ò bá ti fẹ́ rí èèyàn, tàbí tó ní obìnrin ò gbọ́dọ̀ jáde tàbí ọkùnrin ò gbọ́dọ̀ jáde, ìyẹn nìkan ni ó lè fa ìdàlúrú. Oníṣẹ̀ṣe lèmi. I'm a traditionalist and I'm the custodian of tradition and culture. But any tradition or culture that might infringe on people's freedom or rights, tàbí tí ó ní káwọn èèyàn má jáde, oòrùn tí ó bá ní kéèyàn má jáde lálẹ́ kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní Ìwó. Oòrùn tí ó ní a gbọ́dọ̀ jáde lálẹ́ sí àárọ̀, ní aago 1 sáago 1, ìyẹn nìkan ni kò.
Ó di ibi mélòó, ó di ibi mélòó tí wọ́n kọ̀ máa dédé sọ pé ẹ̀yin èèyàn, ẹ má jáde? Tó bá ní káwọn èèyàn má jáde, fáfàní wọn ni, fún àǹfààní wọn ni. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá ní òru fẹ́ jáde, káwọn èèyàn má jáde, kò ṣe pé òru fẹ́ pààyàn jẹ. Bàbá kan sọ̀rọ̀ kan, ó ní àsìgbà mi wà tó bá ní wọ́n fẹ́ ṣètùtù nílùú, ó lè ní àwọn ẹ̀mí burúkú kan tó ti wọnú ìlú tó fẹ́ lé jáde, àwọn ló máa ń forò lé nígbà míì. Tó máa ní o kò fẹ́ jáde òkè. Yorùbá fíìmù ní gbogbo yẹn. Ẹ má jẹ́ a máa fi ọ̀rọ̀ Yorùbá fíìmù ká máa fi sọ̀rọ̀ reality. Mo dẹ̀ fẹ́ pé ẹ̀yin tẹ́ ń ṣe Yorùbá fíìmù náà ṣàkíyèsí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ máa ṣe fíìmù tó máa máa promote àṣà wa, tí ò ń ṣe fíìmù tá a máa bà àṣà wa jẹ́, tó máa defame àṣà wa. Mufti Olúwo, òun ló ti gbọ́ yẹn. Ẹni tó jẹ́ afẹ̀yìntì ẹ, àgbẹ́kẹ̀lé ẹ níwò, òun ló ń jẹ́ kó máa mọ̀ yìí pé oníṣẹ̀ṣe lòun, abọ̀rìṣà lòun, atẹríba fòṣà lòun. Jẹ́ kó yẹ pé kó mọ̀ nǹkan tó máa máa sọ gbòòrò ẹnu, kò yé dá àlàáfíà ìlú láàmú, kò yé da àlàáfíà ìlú láàmú. Fìtánlẹ̀ fáwọn tó mọ̀tàn, jẹ́ káwọn tó mọ̀tàn, àwọn ẹ̀yìn wọn bàbá wa Ààrẹ Laji Abbas, ẹ fìtánlẹ̀ fáwọn wáàsì. Ṣé ẹ lè ṣe wáàsì láì dárúkọ Sunday Igboho, láì dárúkọ Gani Adams, láì dárúkọ àwọn tẹ́ẹ̀jọ ní business?
Ẹ̀ so ò lè ṣe wáàsí láì ṣe pé o dárúkọ àwọn yẹn. O mọ̀ páwọn tó ń dárúkọ yẹn, ìwọ náà ń defame wọn ni. Yes, ó ń blackmail wọn, ò ń sọ nǹkan tó lè evidence nípa ẹ̀. Gbogbo ọ̀rọ̀ tèmi sọ́nsìn kọ̀ọ̀kọ̀rọ̀ tí mo lè defend ni. Tí bá sọ pé bọ̀rìṣà ni Olúwo, ọba ni Olúwo, nǹkan tó wọ́n sí gbogbo ayé ni. Nǹkan táwa kàn sọ ni pé kọ́ má máa fún ẹ̀yin tí wọ́n máa dà lúrú. Mo máa ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ sásá bí ẹ̀sìn láti lè máa dà láfíà ilẹ̀ Yorùbá láàmú ni. Ẹ sásá bí ẹ̀sìn láti máa dà omi àlàáfíà ìlú láàmú. Tí ó bá tiẹ̀ ṣe pé wó bà ẹ́, odindi Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá, nǹkan tó sọ ẹ̀gbọ́n, mo lè sọ pé pópó lójú ẹ, ó lójú ọba tẹnu ẹ gbà sí Ààrẹ Ọ̀nà Kakanfò. Èmi ò support Ìbà Gani Adams. Position tí wọ́n wà ní mo support. The position of Ààrẹ Ọ̀nà Kakanfò kò kì í ṣẹgbẹ́, kò dẹ́ ṣe. Má tọwọ́ bọ̀ mí lẹ́nu, kó gbá lẹ́nu ẹ. Ìwọ́n ń ta sí Ìbà Gani Adams yamayama. Kò ṣẹ́jú ẹ o, wàláì tàláì, kò ṣẹ́jú ẹ. Àwọn tó ń fẹ̀yìn kùn ẹ, tó ń lùlù fún ẹ ni, àwọn tó dẹ̀ lùlù fún ẹ yẹn, nígbà tọ́wọ́ òfin bá tẹ̀ tàbí tí àwọn alálẹ̀ tó bá bẹ̀rẹ̀ dájọ́, kò yá pé kó má mọ̀ pé wọ́n kì í tẹ ojú àṣà mọ́lẹ̀. Ṣé wọ́n ló máa sọ fún wa pé Ààrẹ Gani Adams, pé Ààrẹ Ọ̀nà Kakanfò fún àwọn àbọ̀rìṣà ni? So òun try láti dá, kó fẹ́ máa segregate ẹ́, ó fẹ́ dá separation lẹ́ láàrin àwọn ọmọ Yorùbá, kí Muslim má lè fẹ́ Christian. Kábọ̀ ó wọ́n yẹ àwọn àbọ̀rìṣà tó wà tó jẹ́ pé mùsùlùmí níyàwó wọn. Ó wọ́n yẹ àwọn àfáà tó já bọ̀rìṣà níyàwó wọn ni. Ó wọ́n yẹ àwọn àbọ̀rìṣà tó jẹ́ pé Christian ló ń bá ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àfáà tẹ̀lé ń sọ̀rọ̀ yìí náà, ẹ láwọn ọ̀rẹ́ tó já bọ̀rìṣà, kẹ láwọn ọ̀rẹ́ tó jẹ́ Christian, kẹ ní. So kí wàá ní problem tiẹ̀? Kí ló dé tó ń tì lù tó ń tì wò lójú? Ó ń tì wò lójú ni tó bá mọ̀. Mufti, èmi dẹ̀ fásìkò yìí pé bàbá wa Olú of Ìwó kọ́kọ́ ló mufti to order pé àwọn ọ̀rọ̀ tó ń sọ yẹn, kó gbá lẹ́nu ẹ̀, ó ju ẹnu ẹ̀ lọ. Ìwọ mufti, kó gbá lẹ́nu ẹ, ọ̀rọ̀ tó ń sọ yẹn ó kéré sí ka àwọn tó fi ẹ́ jẹ mufti gun ò lè sọ pé ipò ààrẹ nílẹ̀ Yorùbá, pé ipò fáwọn kan. Má sọ bẹ́ẹ̀ mọ́. Olórí ẹ̀ṣọ́ ni Ààrẹ Ọ̀nà Kakanfò nínú ìtàn ilẹ̀ Yorùbá. Olórí ẹ̀ṣọ́ ààfin ni. Kò dẹ̀ sí gbogbo ìlú tó bá fẹ́ wá sí, tó bá fẹ́ wá sáàfin, ó gbọ́dọ̀ rí olórí ẹ̀ṣọ́ kó tó rí ọba, kó lè mọ how powerful that office is. Yes, tó bá jẹ ẹ ṣógbórúkọ ara ẹni Mufti Ìwó, Mufti Ìwó by Nigerian constitution, àwọn tó fi ẹ jẹ mufti gan, local government chairman jù wọ́n lọ. Position wo ló wà nílẹ̀ Yorùbá láti máa sọ pé kíní kan kíní kan? Who are you? Ta ló mọ̀ ẹ́? Kò sẹ́ni tó mọ̀ ẹ́, Mr. Man. Yé dàlàfíà lù láàmú. Ah, social media máa ń ṣe nǹkan o. Kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ yín kàn abuse social media? Kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ yín mislead àwọn èèyàn? Ṣé wọ́n ló máa sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò fáwọn kan, àbí ta ló sọ fún ẹ pé òun mọ position Ààrẹ Ọ̀nà Kakanfò? Àbí ta ló sọ fún ẹ pé o pé Chief Sunday Igboho kíníkan kíníkan? Tó bá sọ̀rọ̀ lọ báyìí, tó bá máa sọ̀rọ̀ bọ̀, wàá dárúkọ Chief Sunday Igboho. Tó bá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, wàá dárúkọ Chief Sunday. Àwa bọ̀ kó fẹ́ trend ni dẹ̀ má wọ̀ yóò máa trend dáadáa. Ó máa trend, ó máa sú ẹ, ó máa trend. Tó bá wá fẹ́ trend, ṣé bàbá tiwa táwa nígbàgbọ́ nú ẹ̀, òun ló yẹ kó máa fi trend? Ṣó lè fi àwọn bàbá tiẹ̀ fi trend?
Tó wá jẹ́ àwọn bàbá tiwa ni wọ́n fi ń trend ẹ́. Mufti ìlú wo? Bàbá tiwa ní Chief Sunday Igboho, life wa ní Chief Sunday Igboho. Kò jẹ́ kó rí ẹ pé life gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, irú ìwọ igun àlè sọ pé Yorùbá ni ẹ, torí wà tó ń wú yóò wá Yorùbá. Èèyàn kọ́ ní Yorùbá, ìwà ní Yorùbá. Ẹni tí ó bá dẹ̀ tí ó bá ti wà bí ọmọ Yorùbá ẹ kò ń ṣara wa. Àwọn tó wà nílọrin tí wọ́n ń jà náà, wọn mélòó ni wọn lórí tó dárúkọ Chief Sunday Igboho? Gbogbo àwọn àfáà ńláńlá tó wà nílọrin, mélòó ni wọn ló dárúkọ Chief Sunday Igboho? Mélòó lórí tó ta sí Ìbà Gani Adams? Bọ̀ torí kojó ní tukutu onísọkúsọ, òun wá attention. You are an attention seeker. Bàbá wa ò ní dá ẹ lóhùn, àwa tá jọ́mọ la máa dá ẹ lóhùn, la máa yẹpẹrẹ ẹ, tá máa jẹ́ kó mọ̀ pé ò jẹ́ nǹkan. Tó bá jẹ́ lọ́ọ̀yà lóní, lọ file suit against mi, wà wá mọ̀ pé nǹkan tí wọ́n ti ṣe, àwa ò tí ì ṣe 1% ẹ̀. Defame tí wọ́n ti defame, a máa jẹ́ kó mọ̀. O fẹ́ trend, ẹni ẹlẹ́ni tí ò tiẹ̀ mọ̀ bóyá wà exist. Ó dá mi lójú pé tí bá pe bàbá wa Chief Sunday Igboho sí ẹ̀lú bàbá ṣẹmẹni tó ń jẹ́ mufti, ṣẹmẹni tó ń jẹ́ mufti wò kọ́ lè ní mufti wò ṣé Ìwó Road. Bàbá mi dẹ̀ máa ń dá pàrà gùn. Kábíyèsí olúwa mi ò, Ìgbòho ṣà, ẹkùn ọkọ Fúlàní, kó wá bá dámì, ọmọjọmọ lọ, ọmọ nọmọ pa, general actor gbogbo ilẹ̀ Yorùbá, transformer fẹni tí ò níná. Ẹ ṣé Ìgbòho dárúkọ ẹ kì í wú ẹ kó o mọ àwọn tí Ìgbòho bá ta ni àwọn bàbá wa Bọ́lá Ahmed Tinubu, káwọn èèyàn ńláńlá tó jẹ́ wípé irú àwọn yẹn la lè dárúkọ wọn. Tí bá bí bàbá wa Chief Sunday Igboho ń sìn, tí bá ní sọ́mẹni tó ń jẹ́ Ìbà Gani Adams, wọn á ní àpá àwọn mọ̀ pé bàbá àwọn ni, pé Gani Adams, pé àwọn jọ wà ní, pé tí bá ní Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, wọn á ní à pé àwọn mọ̀ wọn dáadáa, pé ààrẹ pé èèyàn mi làárẹ̀. Àwọn èèyàn ńláńlá nìyẹn tó tí wọ́n ní position nílẹ̀ Yorùbá. Ìjà táwa ọmọ Yorùbá bá ń jà láàrin ara wa ni, a ò pé external intervention. Get that into your skull. Jẹ́ kó máa pọ̀ létí ẹ. Ṣó ń gbọ́? Jẹ́ kó máa pọ̀ létí ẹ. Irú ẹ̀ tí ó máa ṣe pé nǹkan tó dé tí ó ní àwa wò òun ṣọ́bí aláìya irú ẹ̀ kó máa dárúkọ Chief Sunday, kó máa dárúkọ Ìgbòho kíní kan àṣọgbá pàbàtà pàjọ ọjọ́ wọn etí ẹ̀ àbólórí burúkú ni ẹ̀ ní irú ẹ̀ kò lè sú mi o. Má ọ̀rọ̀ tiẹ̀ ó yàtọ̀ sọ́rọ̀ àwọn Ìlọrin. Àwa mọ̀ àwọn èèyàn dáadáa tó wà nílọrin. Akéwùgbà Gold, bàbá wa Akéwùgbà Gold, wọ́n gbogbo nǹkan ló fi lẹ́nu jù ẹ lọ, wọ́n lẹ́nu jù ẹ lọ, wọ́n mọ̀yàn jù ẹ lọ, wọ́n jẹ́yàn nu ayé. Ṣó lè rí bàbá wa Akéwùgbà Gold kọ́ jáde kọ́ máa sọ pé ààrẹ Gani Adams ẹ̀ kìíní? Àwọn ní sọ bẹ́ẹ̀ torí àwọn yẹn pé káwọn yẹn nímọ̀. Àbí ṣó lè rí bàbá Bariga kó sọ pé Chief Sunday Igboho báwo? Òkúta bàbá wa Òkúta Gidi, wọn ò lè jáde kó sọ pé ti Chief Sunday Igboho báwo, ti Ààrẹ Ọ̀nà Kakanfò báwo, torí àwọn yẹn pé wọ́n ní làákàyè. Ọmọdé ìwọ sì ń lẹ́nìí ni kí wú ẹ̀gbọ́n ọmọlé kéwúlò ẹ̀ kò jẹ́. Wàláì, mo fi Àlùkùránì búra, ọmọlé kéwúlò ẹ̀ kò jẹ́. Ó jẹ́ kí o tó òyìnbó má bàa kan jẹ́ o. Irú ẹ̀ yìí, irú ẹ̀ tó ń pera ní mufti, irú ẹ̀ kánáyà àtijọ́ ni ẹ́ ó sì máa gbé báàgì tẹ̀lé irú àwọn bàbá wa Akéwùgbà Gold ni. Tó bá dàbí rọ́, lọ bí àwọn bàbá wa dáadáa tó wà nílọrin, wọ́n á sọ fún ẹ pé à pé ọ̀tọ̀ ọmọ ìsọ kò parọ́ o. Tó bá jáyà àtijọ́ ni kí torí mufti yóò ní ìmọ̀, ò ní mọ̀ káwọn ọ̀rọ̀ kan wà inú ló máa ń wà, ká àwọn ọ̀rọ̀ kan wà ìta ló máa ń wà. Ìyí tó bá wà níta yẹn, àsìkò yìí ṣásìkò ìlú yẹ kí n sọ̀rọ̀ yìí, ṣégbà ìlú yẹ kí n sọ ọ̀rọ̀ táwọn ìjà táwọn bàbá Bariga, àwọn bàbá Òkúta Gidi, Akéwùgbà Gold, Agbájì, nǹkan nǹkan, ìjà tí wọ́n ń jà ó yàtọ̀ sí tí wọ́n ń ṣe yẹn. Ìwọ fẹ́ máa dá wàhálà lẹ̀ ni. Mufti Wàhálà ni wọ́n fẹ́ máa já ló fẹ́ máa dálẹ̀. O ò lè já mọ́ nǹkan kan. Wàhálà, mo fi Ọlọ́run búra, o ò já mọ́ nǹkan kan. Lọ́pọ̀lọpọ̀ àwọn tó máa ń attack èèyàn lórí social media, a lot of them are nobody, tó máa ń attack ẹni tí ó attack wọn torí pé attention ló wá. O ṣáà rí sister ẹ Mewọ̀láka kìí náà búgbò búgbò, ibi tó ti ń búgbò wo ló ti rọ́kọ after four kọ́lọ́ wà. Jẹ́ kó yẹ pé mufti, jẹ́ kí orí yẹ pé yé fẹ́ àwọn bàbá ńlá bàbá wa ta yín mọ́, torí ààrẹ ọ̀nà, ipò Ààrẹ Ọ̀nà Kakanfò tó mẹ́nu lọ tó yẹpẹrẹ yẹn, ipò àwọn bàbá ńlá bàbá wa lẹ̀ Yorùbá ni. Kò jẹ́ kó yẹ pé kó mọ̀ nǹkan tó ń ṣe. Chief Sunday Igboho tó dẹ̀ mẹ́nu bà, no go area ni o. Tí ń sọ látijọ́ ẹ̀ táwọn wò ẹ̀, tí à ń wò pé bóyá o ní dementia, táwọn bí o ní bipolar, kà ń wò ẹ̀bẹ̀ ẹni tí ó normal. But inú mi dùn sí Governor Adeleke tí wọ́n jẹ́ kólúwò mọ̀ pé tí bá tún gbọ́ pẹ́kẹ́, àwa mọ̀ pé òun ló fi rọ̀ lára ẹ báyìí. Tó bá dẹ̀ fẹ́ ṣòkó yẹ wá kó wà lẹ́yìn ẹ, sọ pé nǹkan tí governor sọ yẹn o, tag governor, ìyẹn la fi máa mọ̀ tó bá ní mind. Ṣèbí òun tag bàbá wa ṣe fẹ́ tag Governor Adeleke. Tí Governor Adeleke bá rí Ìgbòho, máa dì mọ́ wọn ni, torí ọmọ ọkọ Yorùbá gidi ni wọ́n, wọn kì í ṣọmọ alẹ́ Yorùbá. Ayé kò ń bẹ́ẹ̀. Governor Adeleke, mo fi orúkọ Ọlọ́run tó dún ọmọ àtàyè fi búra fún yín, tí Governor Adeleke tó bá rí bàbá wa ṣe Sunday Igboho, wọ́n máa dì mọ́ wọn ni, wọn ò ní bú wọn, wọn ò ní ṣe ṣìta wọn, wọn ò ní sọ̀rọ̀ wọn láì dáa. Àwọn tó ń pè lọ́mọ ọkọ ọmọ Yorùbá nìyẹn. Ó mọ ẹ governor tó yẹ kó ti wà lọ́sùn tó ní kó sign ṣẹ̀ṣẹ̀ sí wọn sign ní ẹni èèyàn ní Governor Adeleke. À, èèyàn ní bàbá yẹn o. Kẹyọ kan tún, gbogbo ẹ̀yin governor tí ẹ ti sign Ìṣẹ̀ṣe Day yìí, mo fi Ọlọ́run búra, kẹ ti pass iwájú mi. Kò sí nǹkan téèyàn bá sọ níwájú tó bá sọ níwájú mi mọ́ ẹ tí n bá wá defend yín, tí n bá wá, no, not defend, ìtò yẹ kí n fi wá kí wọ́n máa attack yín, kò sí yẹn bẹ́ẹ̀ mọ́. Àkíyèsí ni màá kọ́ máa pè yín sí. Ah bàbá, nǹkan báyìí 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 báyìí, nǹkan báyìí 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 báyìí, sẹ̀fínì, torí pé ti prove pọ́mọ Yorùbá ní tẹ́lẹ̀ náà, kà ń wò pé ṣe wà pẹ̀lú àwọn ọmọ Yorùbá àbí ẹ̀ sí pẹ̀lú wa. But with eléyìí tí ẹ ṣe yìí, it is a confirmation pé gbogbo ẹ̀yin governor tí ẹ ti sign Ìṣẹ̀ṣe Day yìí, confirmation ni wípé ẹ wà pẹ̀lú ilẹ̀ Yorùbá 100%. But torí political status yín, ẹ kẹ́ ẹ lè declare support, we know that. Ká ní nǹkan báyìí tí ń ṣẹlẹ̀ tipẹ́ ni, kí irú àwọn tó ń pera wọn ní irú mufti ìwé tó ń pera ẹ̀kọ́ tí ò jẹ́ yìí, kò ní rí bẹ́ẹ̀. Èèyàn mélòó náà ló mẹni tó ń jẹ́ Mufti Ìwó? Ṣèlúgbà tó bẹ̀rẹ̀ sí ní bú àwa Yorùbá Nation, ẹ lọ wo, kẹ lọ wo gbogbo wọn lè ní 5 years ago, ta ló mọ̀ wọn? Èèyàn mélòó ló ń gbọ́ wọn? Kẹ lọ wá abìkan kan jókòó síjà yìí, kẹ lè máa rí pé view orí kíní mi ò pọ̀. Wọ́n report page mi ni, wọ́n report ẹ̀ torí pàǹsó ìgbà tó gbìyànjú láti mú wa tí wọ́n rí wa mú, tí wọ́n rí pé léyìí àwòmọ́jú ni. The next tí wọ́n lè ṣe ni pé káwọn wá report Facebook page wa. Wọ́n lè ti report ẹ̀ báyìí. Kí lẹ gain, ẹ̀yin haters? Kí lẹ gain? What have you gain? Kí lè rí yín? Kí lè rí yín ló pẹ̀ report page? Torí ẹ̀ mo ṣe máa ń sọ fẹ́yìn èèyàn wa, ẹ máa comment, ẹ máa like, ẹ máa share. Let the whole world know that Chief Sunday Adeniyi Adeyemo Igboho Òòṣà is our lovely father, our lovely grandfather, our lovely son, our lovely brother, our lovely husband, our lovely friend that is not a criminal, is not a criminal. Bẹ́ẹ̀ ni bàbá wa Chief Sunday Igboho kì í ṣe àwọn tó máa sásá bẹ́ẹ̀ sìn, Tí wọ́n á fi máa dá wàhálà sílẹ̀. Ẹ̀yin àfáà wa láńlá nílọrin, ọ̀pọ̀lọpọ̀ wá wà pẹ̀lú yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ pé mufti ṣàkíyèsí. Mufti bẹ́yìn sọ pé kọ́ má kọlu àwọn bàbá yín, mufti ti ń kọlu àwọn bàbá wa, ó ti ń kọlu àpèrè àwọn bàbá wa. Islam ló sọ pé ògbédá ní gbogbo alámọ̀ pé Islam, àwa tá à ń ṣe Yorùbá Nation, Muslim pọ̀ láàrin wa gidi gan. Bẹ́ẹ̀ mo sọ fún yín, Muslim n fẹ́ lè sọ pé Muslim gan pọ̀ ju Christian lọ nínú àwa tá à ń ṣe Yorùbá Nation. A dẹ̀ ń ṣe ní ẹ̀sìn àlàáfíà bọ̀. Mufti nísìnyí báyìí, ó ti fẹ́ máa dàlúrú. Ẹ pè é kó jẹ́ kẹ́ mọ̀ pé tó di governor state tó fi lè caution nígbà nǹkan bẹ́ẹ̀ yẹn, definitely gàlìgàlì ẹ̀ ti ń pọ̀ jù. Bó ṣe ń yọ ọnu sáwọn bàbá wa, à nífẹ̀ẹ́ sí. Àwa ò ní pè ẹ́ lẹ́jọ́, ṣùgbọ́n tó bá pè wá lẹ́jọ́, àá máa dá ẹ lóhùn. Ìgbà ẹnu máa mọ̀ pé gbogbo àwọn ọ̀rọ̀ tí o ti sọ bẹ́ẹ̀ tí o mọ̀ pé ò ń sọ, àgbéjáde fún ẹ, kàábẹ́ gbé jáde. God bless you all. Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no going back. Yorùbá Nation, never going back. Ìgbòho ṣá, iṣẹ́ ń tẹ̀síwájú. God bless you all. Ẹ like, ẹ comment, kẹ share, kẹ lè subscribe sí YouTube channel wa, Masbi TV.